Good morning, ma.
Báwo ni ó ti yá jí ni?
Bẹ́ẹ̀ ni, ma.
Mo rò pé ó ṣì yẹ kó máa sùn by now ni.
Níwọ̀n tó ṣẹ̀ṣẹ̀ rìnrìn àjò, ó yẹ kó máa sinmi ni.
Kí ló ń ṣọmọ yìí báyìí? Ó dà, ń bọ́ ló dà.
Mummy, kò síbi tí mò ń lọ ju ọ́fíìsì lọ. Mo kàn ní kí n wá kí yín kí n tó lọ wọ uniform kí n tó máa lọ ní.
Ọ́fíìsì.
Níwọ̀n tó ṣẹ̀ dé.
Àìrọ̀ o, kò sáyè iṣẹ́ lẹ́nu. Gbé wọn lọ́fíìsì pò fẹ́ sùn, kò sáyè iṣẹ́.
Ẹ wò ó, mummy, daddy, ṣe rí ní military, wọ́n máa ń sọ kinní kan, wọ́n á ní "Obey the last order." Ọ̀gá mi pè mí pé kí n wá síbi iṣẹ́. Ta ni mí láti sọ fún wọn wípé mi ò ní wá?
About Captain Killer Syndicate is becoming something else. Wọ́n lórí láyà, wọ́n tún kidnap lára àwọn grandchildren mi. Nǹkan kan ni mo fẹ́ látọ̀dọ̀ yín. I want you to prove that you are professional at what you're doing. Captain Gbemisola Daniels.
Yes, sir.
You're going to lead this team. Anytime tó bá ń lọ fún operation, you lead them. You also help with investigation. Do I make myself clear?
Yes, sir.